Aláròye máa wí o.
Fáyọ̀ṣe ní ẹgbẹ́ Accord náà ra ìbò bílíọ̀nù lọ́nà 40 náírà ni wọ́n ná lórí ìbò Ọ̀sùn. Gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan rí, Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, ti sọ pé kò dín ní bílíọ̀nù lọ́nà 40 náírà tí ẹgbẹ́ òṣèlú Accord ná lórí ìdìbò gómìnà tó wáyé lọ́sùn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 15 oṣù yìí. Nígbà tó ń fèsì sí ọ̀rọ̀ kan tí ọmọ ẹ̀gbọ́n gómìnà Adémọlá Adeleke, ìyẹn David Adeleke, sọ pé owó tó tó bílíọ̀nù lọ́nà 150 ní ẹgbẹ́ All Progressives Congress ná lórí ìdìbò tí wọ́n ti lulẹ̀ ọ̀hún, Fáyọ̀ṣe sọ pé abala méjèèjì ló náwó. Ó ní àsọdùn lásán ni kí ẹgbẹ́ Accord máa sọ pé àdúrà gbígbà tàbí bí àwọn aráàlú ṣe fẹ́ràn àwọn ló jẹ́ kí àwọn jáwé olúborí, nítorí òbítíbitì owó ní ẹgbẹ́ òṣèlú méjèèjì ná. Ó ní nǹkan tí òun mọ̀ tó sì dá òun lójú ni pé bílíọ̀nù 7.5 náírà ni wọ́n pín káàkiri àwọn ìjọba ìbílẹ̀ àti wọ́ọ̀dù ṣáájú ọjọ́ ìdìbò gómìnà ọ̀hún. Fáyọ̀ṣe ní bó tún ṣe di ọjọ́ Ajé Monde tó ṣáájú ìdìbò, wọ́n tún gbé bílíọ̀nù 7.5 náírà kan káàkiri ìjọba ìbílẹ̀ àti wọ́ọ̀dù, kò dín ní mílíọ̀nù lọ́nà 30 náírà tí wọ́ọ̀dù kọ̀ọ̀kan gbà. Bó tilẹ̀ jẹ́ pé Fáyọ̀ṣe kò fi ẹ̀rí àrígbámú kankan lélẹ̀ nípa owó tó ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, ṣùgbọ́n ó ní àwọn abala méjèèjì ni wọ́n ná owó tó pọ̀. Gómìnà tẹ́lẹ̀ yìí ní bí ìjọba Adeleke ṣe ń pín owó fáwọn kan ṣáájú ìdìbò, eléyìí tó mú kí àjọ EFCC gbẹ́sẹ̀ lé àsùnwọ̀n owó ìjọba kó tóó di pé ààrẹ pàṣẹ pé kí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí rẹ̀, túmọ̀ sí pé nǹkan kò lọ bó ṣe yẹ kó lọ. Gẹ́gẹ́ bó ṣe wí, kì í ṣe olùdíje tí ẹgbẹ́ òṣèlú APC gbé kalẹ̀ ló ṣàkóbá fún àwọn àǹfààní wọn nínú ìbò ọ̀hún, bí kò ṣe pé àwọn èèyàn ìlú Ẹdẹ dúró tán fún gómìnà Adeleke. Ó ní tó bá jẹ́ pé ààrẹ ní lọ́kàn láti gba ìpínlẹ̀ Ọ̀ṣun tipátipá lọ́wọ́ ẹgbẹ́ Accord ni, kì í ṣe nǹkan tó nira rárá, nítorí ìjọba àpapọ̀ gbàjọba lọ́wọ́ tòun náà lọ́dún 2018 tí kò sì sí ohun tó tẹ̀yìn rẹ̀ wá. Ọkùnrin olóṣèlú yìí sọ pé tí ẹgbẹ́ APC bá rò pé àwọn ti ní ẹ̀rí tó dájú, kí wọ́n gbé ọ̀rọ̀ àbájáde ìdìbò náà lọ sí kóòtù, nítorí lérò tòun, ìbò tó wá láti agbègbè Ẹdẹ yẹn ní ọwọ́ kan èrú nínú, gẹ́gẹ́ bí àkíyèsí tóun ṣe. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.